Ṣe rí tí wọ́n sọ̀rọ̀ sókè o, wípé gbogbo kùnùkùnù tá à ń gbọ́ lórí social media kò ń ṣe nǹkan tí adájọ́ sọ nìyẹn o. Ìdí tí wọ́n ṣe lọ́ọ́ fi àwọn pamọ́ síbẹ̀ di ọjọ́ kejì, wọ́n ti sọ̀rọ̀ sókè. Tí Alhaja Kaola sọ̀rọ̀ sókè o, wọ́n ní wọ́n ti already fi àwọn kalẹ̀ láti àárọ̀ àná after 9, but àwọn kọ́kọ́ relax káwọn sinmi before káwọn tó wá sí online. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò ní àárọ̀ òní. So wọ́n ní gbogbo ṣe news tó ń gbé káàkiri lọ online wípé kò jọ bẹ́ẹ̀ o. Adájọ́ ò ní pé kí wọ́n lọ fi àwọn pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí di 17 o. Wọ́n nítorí pé gbà tí wọ́n dájọ́ tán lọ́jọ́ yẹn tí wọ́n sì ṣe gbogbo ìgbẹ́jọ́ lọ́wọ́, ó wá ní káwọn lọ wà ní correctional center títí di ọjọ́ kejì, which is àárọ̀ àná táwọn ẹ̀ṣẹ̀ wá bọ́ta. Alhaja Kaola ti sọ̀rọ̀ sókè o. Ọlá bá wọn parí aáwọ̀ tó wà láàrin àti Alhaji Akeugbagold, ó gbẹnu tán o. Báyìí la ṣe rí táwọn fans náà rí àti sí o wípé they should at least they should allow peace to reign and they should settle, wípé àwọn àgbààgbà táwọn wò nínú Islamic community lélẹ̀, so kò ní dáa kí wọ́n jọ máa ní gbàgbó òní kóòtù ọ̀la òkèkúrá, wípé ṣe ni ò ní make sense o. So ọ̀làrí tí Alhaja Kaola sọ̀rọ̀ sókè.
Fún ẹ̀kọ́ fún nǹkan tí ọlọ́ba kọ sílẹ̀ pé ó máa ṣẹlẹ̀, wípé á ṣẹlẹ̀. Lílọ táwọn lọ sí Òkèkúrá, ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ káwọn rí níbẹ̀ ni. But to me, èmi àti Akéwùgbàgold àti Alhaja Kaola, àwọn méjèèjì mo like, àwọn méjèèjì mo appreciate. Gbogbo aáwọ̀ tó bá wà láàrin, Ọlọ́run á bá wọn parí ẹ̀. Tèmi nìyẹn, èmi ò support anybody. Ọlọ́run á bá wọn parí ẹ̀. Tọ́lọ́ bá wá sàn online, èmi á kọ̀ sọ opinion mi ni, because èmi ò kí ń mú ọ̀tá lọ́tà mọ́ tèmi. I don't take person's enemy, I don't inherit people's enemy. But orí social media be that ọ̀rọ̀ tó ń lọ, trending news, trending gist, òun nìkan tá à ń ṣe lórí cyber. So tó bá ṣe wá àti ọ̀tún àti òsì òun la máa mú wá. So gbogbo aáwọ̀ tó bá wà láàrin wọn, Ọlọ́run ọba á bá wọn parí ẹ̀. They are both doing well, they are both doing well. Islamic scholar ni wọ́n tí wọ́n jọ ń ṣe dáadáa ní àwùjọ, but ìjà ló dé torí dòwe. So ìgbà míì èèyàn dẹ̀ tún lè jà, èèyàn tún parí, èèyàn tún come together. Báyìí la ṣe rí tí wọ́n ṣe sọ̀rọ̀ sókè o. Alhaja Kaola ni wọ́n ti already release àwọn dẹ̀ ti wà ní ilé padà. Àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody tó rally round àwọn, tó support àwọn tí wọ́n in everything, pé kódà ìlú Ìlọrin wọ́n tẹ́wọ́ gbà wọ́n. Ìlọrin is a nice place. Ìlọrin Àfọ̀njá, ìlú Ìlọrin nílùú Àfọ̀njá, ìlú àwọn àáfàá Ìlọrin. Ah, Ìlọrin dùn gan o. Ìlọrin is a peaceful, as in is a peaceful state, is a peaceful home. So táwọn celebrities bá débẹ̀ gẹ̀ẹ́sẹ̀ bá máa ń rí bó ṣe máa ń sọ wípé ah, wọ́n máa ń tẹ́wọ́ gbà wọ́n. Kí Ọlọ́run ọba kó tún máa ṣàánú. Update tarí láti ọ̀dọ̀ Alhaja Kaola rí nígbà wọn ti jáde o. Adúpẹ́ fọlọ́run. Gbogbo aáwọ̀ tó bá wà láàrin àwọn méjì àti ọ̀tún àti òsì, àwọn náà sọ̀rọ̀ àná ìjẹta ó lárí àwọn news yẹn tó ń fly káàkiri, tó ń lọ káàkiri, and ó really lọ viral, a lot of people.